Esther Sàrùmí ọmọ Àràpàtẹ́, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, Adékóyẹni ọmọ Àràpàtẹ́. Ẹ fún pé náà kíkan ìgbé ìyìn rere kó tún jákèjádò létí gbogbo ẹ̀dá. Ọdún ti dé o, ọdún ìdásílẹ̀ ti dé. Padà ẹlẹ́ṣẹ̀ padà, ọdún ìdásílẹ̀ ti dé. Padà ẹlẹ́ṣẹ̀ padà. Gbogbo ọmọ oore ọ̀fẹ́, a kú oríire. Àjọ̀dún ìdásílẹ̀ tí màmá wa Reverend Mother Captain Esther Sarumi Adékóyẹni ní 1938 ni màmá gbọ́ ìpè. Láti gbà náà, ọpẹ́ ní f'Olúwa, ìyìn fọ́ba mímọ́. Ah, àjọ̀dún ti dé, àjọ̀dún ti dé. Àjọ̀dún ti dé, àjọ̀dún ti dé, àjọ̀dún ìgbédìde màmá wa Esther Sarumi làwa ń ṣe lọ́jọ́ òní o. Màmá wa Reverend Mother Captain Esther Sarumi Adékóyẹni, màmá ti fi dà lélẹ̀. Ọpẹ́ ní f'Olúwa, ẹ̀yìn tán fi sílẹ̀ kò bàjẹ́ rárá rárá. Ah, àwọn ọmọ Esther ń bọ̀ aráyé. Àwọn ọmọ Esther rèé o, èrò ọ̀nà. Àwọn ọmọ Esther rèé o, óyá. Óyá, ẹni fẹ́rẹ̀ kó nawọ́ sókè, ire owó. Èmi fẹ́rẹ̀ mo nawọ́ mi o, ire ọmọ. Esther ọmọ Sàrùmí, màmá Mọ́gbólọ́lá, gbogbo àwọn ọmọ ló ṣe dárò lẹ́yìn rẹ̀. Dámilọ́lá Rògùn bá ń bí, ó ṣe lédè lẹ́yìn rẹ̀. Ọlátúnjí Ògún bá ń bí, ó ṣe lédè lẹ́yìn rẹ̀. Bọ́lájí Ayaradé Wùmí, òun náà ó ṣe lédè lẹ́yìn rẹ̀. Ọlábàmbọ̀ Ògún bá ń bí, ó ṣe lédè lẹ́yìn màmá wa. Ọmọ Bọ́ládé Àpùnà, gbogbo wọn wọ́n ṣe lédè lẹ́yìn màmá wa. Àkú ọdún, àkú ìyèdún, ó yá wo àsíá Esther Sarumi, wo àsíá màmá wa, wo ti fẹ́ lẹ́lẹ́. Wo àsíá, wo àsíá Esther Sarumi, wo àsíá màmá wa, wo ti fẹ́ lẹ́lẹ́. Ní Jerusalem tìlú Iléṣà, níbẹ̀ ni màmá wa ti wá tóbi ṣe iṣẹ́ ìyanu. Wo àsíá, wo àsíá Esther Sarumi, wo àsíá màmá wa, wo ti fẹ́ lẹ́lẹ́. Gbogbo ọmọ oore ọ̀fẹ́, akú ọdún, akú ìyèdún, akú 83 years anniversary of the founder. 30 ọdún tí màmá ti fi dà lélẹ̀. Ah, ìràwọ̀ wá sí máa tàn sí. Oore ọ̀fẹ́, ìràwọ̀ wá sí máa tàn sí. Ah, báwa ò bá yọ, Jésù ti sọ fún wa pé ìràwọ̀ wá sí máa tàn sí. Ah, ó sì máa tàn, ìràwọ̀ wá sí máa tàn sí. Ìràwọ̀ wá sí máa tàn sí. Báwa ò bá yọ, Jésù ti sọ fún wa pé ìràwọ̀ wá sí máa tàn sí. Ah, níbo la màmá ti wá? Jerúsálẹ́mù kékeré. Níbo ni màmá ti wá? Jerúsálẹ́mù kékeré. Irú iṣẹ́ wo ni wọ́n ṣe? Ah, Màmá ṣiṣẹ́ ìyanu, ó lajú afọ́jú, ó jí òkú dìde. Ó yá, gbogbo ènìyàn, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká jọ lọ sí Jerusalem Iléṣà. Ó yá, Jerusalem kékeré, Jerusalem, Jerusalem kékeré Iléṣà. Ibẹ̀ la gbé bí màmá aládùúrà sí Jerusalem tiwa o. Ó yá, kí n gbọ́. Jerusalem kékeré, Jerusalem, Jerusalem kékeré Iléṣà. Ibẹ̀ la gbé bí màmá aládùúrà sí Jerusalem tiwa o. Sàrùmí o. Esther Adékòyẹni, ọmọ àràpàtẹ́jọ wá, ọmọ tìkàtóré ọ̀kan kì í gbé. Sàrùmí ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́, ọmọ òkè bàbá òkúta, ọmọ ẹlẹ́yìn kùlé agbọ́súre, ọmọ àríhun mẹ́wàá, ọmọ ẹwà dìran. Sàrùmí, olùdásílẹ̀ ìjọ Oore Ọ̀fẹ́ C&S Church, ọmọ aládìyẹ kò fi rúbọ, àfikún rúbọ kẹrù bá ti yẹ, àfi kìrìkìrì rúbọ kẹrù bàgbà ìjù. Sàrùmí ẹlẹ́rìí ẹ̀yẹ, arìnbìrìbìrì lẹ́sẹ̀. Sàrùmí. Bébí ayé tilẹ̀ pa mí o. Jésù mi bọ́ mi. Bébí ayé tilẹ̀ pa mí. Jésù mi bọ́ mi. Jésù fi màná ọ̀run bọ́ mi. Hallelujah. Esther Sàrùmí ọmọ àràpàtẹ́, màmá mo pé lọ́lá. Gbogbo àwọn ọmọ ọmọ wọ́n ṣe léde lẹ́yìn rẹ̀. Dámilọ́lá rògùn bá ń bí, ó ṣe léde lẹ́yìn rẹ̀. Ọlátúnjí rògùn bá ń bí, Bọ́lájí Radéhùnmí, Ọlábàbọ̀ rògùn bá ń bí, àtọmọ Bọ́ládé aya àbúnà, wọ́n ṣe léde lẹ́yìn rẹ̀. Ìràwọ̀ tí Esther lọ́mọdé yọmọ, ìràwọ̀ tí Esther làgbà ń yọmọ. Ìràwọ̀ tí Esther lọ́mọdé yọmọ, ìràwọ̀ tí Esther làgbà yọmọ. Níbo la bí màmá sí? Jerúsálẹ́mù kékeré. Níbo la bí màmá sí? Jerúsálẹ́mù kékeré. Ó yá, Jerusalem kékeré, Jerusalem, Jerusalem kékeré Iléṣà. Ibẹ̀ la gbé bí màmá aládùúrà sí Jerusalem tiwa o. Ó yá, kí n gbọ́. Jerusalem kékeré, Jerusalem, Jerusalem kékeré Iléṣà. Ibẹ̀ la gbé bí màmá aládùúrà sí Jerusalem tiwa o. Olùdásílẹ̀ ìjọ Oore Ọ̀fẹ́ Kérúbù and Seraphim Church, ìjọ olóríire. Gbogbo ọmọ Oore Ọ̀fẹ́ ní tilé tókó, akú àjọ̀dún, àjọ̀dún oníbẹ̀ẹ́ta 83 year ìgbédìde màmá wa, 30 years remembrance tí màmá ti fi dà lélẹ̀, àti ìfàmì òróró yàn bàbá wa, bàbá aládùúrà olórí tuntun. Àdúpẹ́ lọ́wọ́ rẹ̀, bàbá olódókò, àjọ̀dún oníṣojú wa lórí ilẹ̀ aláyé. Ó yá, wo àsíá, wo àsíá Esther Sàrùmí, wo àsíá màmá wa bó ti fẹ́ lẹ́lẹ́. Ìràwọ̀ wá sí má tàn sí orí ọ̀fẹ́, ìràwọ̀ wá sí má tàn sí. Báwa ò bá yọ, Jésù ti sọ fún wa pé ìràwọ̀ wá ti má tàn sí. Ó yá, kí n gbọ́. Ìràwọ̀ wá sí má tàn sí orí ọ̀fẹ́, ìràwọ̀ wá sí má tàn sí. Báwa ò bá yọ, Jésù ti sọ fún wa pé ìràwọ̀ wá sí má tàn sí.
Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí tí bàbá aládùúrà tán. Ìgbà má ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀, ó dúró lé Kristi àpáta. Kérúbù kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́, àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Gbogbo ọmọ rẹ ọ̀fẹ́, a kú oríire. Ọpẹ́ ní f'Ẹlẹ́dùmarè, èyí fọ́ba mímọ́, ọba tó dá wa sí dọjọ́ òní. Bàbá wa, bàbá ládùúrà, Emmanuel Ọdúntàn Owó mú ìlà, General Overseer, olórí gbogbo oore ọ̀fẹ́ ní ti lójókòó. Owó mú ìlà ìfọ́nṣánilé, ọkọ̀ adé tutù yé mo bá ròde. Bàbá wa owó mú ìlà, àbúrò bàbá wa Orlando Ọwọ̀, orí jẹ́ bàbá sáfẹ́fẹ́ rere. Bàbá wa owó mú ìlà, spiritual head, oore ọ̀fẹ́ Kérúbù and Seraphim Church worldwide. Bàbá Jùmọ̀kẹ́ Ayọ̀bámi, bàbá Yọ̀dèjì, bàbá Babájídé, bàbá Kọ́lákọ́lá, bàbá Rọmọdé. Owó mú ìláyé mo bá ròde, ẹ kú oríire, bàbá tiwa ní. Orí gbé mi débi re, orí gbé mi débi gíga, bíi ti bàbá wa rówó mú ìlà. Owó mú ìlà, olùṣesí iná ìtọ́wó. Ọmọ rolú gbaragada. Owó mú ìlà, ọmọ òlísà òbí, ọmọ àsánrán orí ẹrú, ọmọ alápánṣọ́pá inú bí wọn. Owó mú ìlà, ọmọ ògèlè mọ́dù ọba òde, ọmọ ìwó ìwó awómi bí ìyá ọ̀sọ́rọ̀ ìwó. Olùṣesí iná òtánwó. Owó mú ìlà, ọmọ aróhùn òyìnbó ṣẹyẹ. Owó mú ìlà, ọmọ olùṣesí gàràgàdà ìfọ́nṣánilé, ọmọ odù bàbá aṣọ. Emmanuel Ọdúntàn owó mú ìlà, bàbá aládùúrà tuntun, General Overseer, orí ọ̀fẹ́ Ṣerúbù and Seraphim Church. Owó mú ìlà, ọmọ olóbì yìí sówó, ọmọ àgbààgbà mẹ́jọ jẹ̀kíjẹ̀kí, ọmọ abínibí owó so. Owó mú ìlà, bàbá wa ẹ kú oríire, ìfọ̀nṣánilé. Ọkọ̀radé tutù yé mo bá ròde. Bàbá aládùúrà, bàbá alákòóso, oore ọ̀fẹ́ C&S Church. Gbogbo ọmọ pátápátá wọn kì í kú oríire. Gbogbo ìjọ oore ọ̀fẹ́, gbogbo ẹ̀ka ìjọ oore ọ̀fẹ́ Nàìjíríà and abroad, wọ́n kì í kú oríire. Wọ́n ní á tù wá lára o, á tù wá lára o, àsìkò yìí o, ìgbà yìí o, á tù wá lára o. Owó mú ìlà, ọmọ rolú ṣe sí iná òtánwó, ọmọ rolú gbaragada, ọmọ òlìṣà òbé ògélémodù, ọmọ alápánṣọpá inú ń bí wọn, ọmọ ìwó ìwó anómi bí ìyá ọ̀sọ́rọ̀ ìwó, olùṣesí iná òtánwó, ọmọ aróhùn òyìnbó. Orí ló ń gbé ní débi gíga, ẹlẹ́dàá mi gbè mí o. Orí ló ń gbé ní dépò ọlá, ẹlẹ́dàá mi gbè mí o. Bàbá wa rówó mú ìlà, ẹ kú oríire. Dádì, ipò ọlá ń dára o, ipò ọlá. Ọkọ̀rọ̀ Adétutù òrèké lẹ́wà mi ní sweet 16. Adétutù, màmá Rayọ̀ bá mi, màmá Rayọ̀ Dèjì, màmá Babájídé, màmá Kọ́láwọlé, màmá Rọmọ níyì. Dádì, ipò ọlá ń dára o, ipò ọlá. Ipò yíwèé mi lọ́pọ̀lọpọ̀, mo sì máa débẹ̀ o.
Má dẹni àtàtà, má dẹni rọlọ́lá, má dẹni àṣẹ́sí. Orí bá ń jọba lọ́la o, ó sì máa débẹ̀ o. Bàbá Ládùúrà, bàbá alákòóso, Emmanuel Ọdúntàn, owó mú ìlà, General Overseer, Oore Ọ̀fẹ́ Cherubim and Seraphim Church worldwide. Dádì, á tù yín lára o, á tù yín lára o. Ìgbà yìí o, àsìkò yìí o, á tù yín lára o. Bàbára lákòóso, bàbára ládùúrà, níyì owó mú ìlà. Gbogbo ẹgbẹ́ pátápátá ló ń kí yín, wọ́n ní ẹ kú oríire. Táyọ̀ Ṣo àtàwọn Super Melody, wọ́n kí yín, wọ́n ní ẹ kú oríire. Á tù wá lára o, á tù wá lára o. Ìgbà yìí o, àsìkò yìí o, á tù wá lára o. Á tù wá lára o, á tù wá. Gbogbo ọmọ rẹ ọ̀fẹ́, àsìkò yìí o, ìgbà yìí o, á tù wá lára o. Oore ọ̀fẹ́ o, adùn ni o, adùn fún gbogbo wa kalẹ̀ o.